Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé, mo rí àánú gbà, ayọ̀gbénu. Ẹ
Ẹ ṣé, a rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ ṣé, bàbá wa.
Ẹ ṣé, torí a rí àánú gbà.
Ẹ ṣé, Ọlọ́run tiwa.
Ẹ ṣé, a rí àánú gbà.
Jésù.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Mo ní àrá ń sán.
Atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Mo ló yẹ.
Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́.
Jésù.
Àrá sán.
Ọlọ́run nínú ọ̀run.
Atẹ́gùn fẹ́ lẹ́lẹ́.
Ayérayé.
Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ìyanu
lórúkọ rẹ̀.
Ayérayé nínú ayérayé.
Ìyanu lórúkọ rẹ̀.
Bàbá wa.
Bàbá wa tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ bàbá.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ Jésù.
Ìyanu lórúkọ rẹ̀.
Lórí ayé wa, lórí ayé àwọn ènìyàn.
Ìyanu lórúkọ rẹ̀.
Nínú ayé wa, lórí gbogbo ìdáwọ́lé.
Ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu lórúkọ
bàbá.
Ìyanu lórúkọ rẹ̀.
Ó yá, sọ pé ẹ ṣé, ààyè
ọpẹ́ yọ.
Ó yọ, ó yọ.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ.
Lórí ayé wa.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ.
Ẹ ṣé.
Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá mímọ́.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ.
Ó tún yọ fún ẹ.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ.
Àwa dúpẹ́.
Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Bẹ́ẹ̀ ni, ayé ọpẹ́ yọ nínú ayé tèmi, ayé ọpẹ́ yọ nínú ayé tiyín, nínú ayé gbogbo ojú tó ti bẹ̀rẹ̀ sí ní wò wá ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ayé ọpẹ́ yọ nítorí pé a wà láyé, a wà láàyè lásán lásán, ayé ọpẹ́ yọ. Gbogbo àròyé tó kù, ẹ̀yin ẹ fi lẹ̀ fún Elédùmarè láti máa ṣe iṣẹ́, láti máa ṣe ribiribi nínú ayé wa. Ó sì dá mi lójú pé ó máa ṣe náà ni. À ń fi eléyìí náà la fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín ní àárọ̀ èní. A sì kí yín pé ẹ kú ìsinmi ológo lọ́ọ̀dẹ̀. Ọpẹ́ náà láṣẹ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ tèmi Ọlọ́run ọba jọ ayọ̀ Olúwa ṣọlá fún mi aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, èmi àti èkejì mi náà lájọ dé lọ́jọ́ ìsinmi ológo tèmi. Ìyá wa.
Òní lọ́jọ́ ìsinmi, a dúpẹ́ f'Olúwa tó tún wà rọ́jọ́ ni.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ lówùúrọ̀ yìí. Ẹ àtúnjọ máa rìnrìn àjò ìgbàgbọ́ láàárọ̀ yìí ni lórí ètò ìjíròrò òwúrọ̀, torí pé kí ni, bàbá wa náà ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láti mú wa rin ìrìn àjò ìjíròrò òwúrọ̀ tàárọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ ta ìkú baálẹ̀ ọ̀rọ̀, kájọ bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò náà.
Elédùmarè yóò sì darapọ̀ mọ́ wa. Àmín.
Àmín. Bá ṣe ń bọ̀ tá a dé ni bàbá wa náà sọ wípé àjọ dé ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí gbogbo ọ̀rọ̀ ìmọ̀ràn tí ẹ máa gbọ́ lẹ́nu wa lénìí náà, àwa àti bàbá wa náà lájọ yànnàná ẹ̀. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín o.
Ẹ rọra sà.
Mo kí yín àǹtí Àǹtí Ọlá.
Ẹ kújọ́ mẹ́ta.
Olúwa yóò wà pẹ̀lú yín.
Yes, sir.
Àmín.
Yóò dára fún yín.
Àmín.
Ọdún ayọ̀ la máa ṣe.
Àmín.
A máa la ọdún ìjà.
Àmín Jésù.
Pẹ̀lú ayọ̀ àti ire.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ẹ̀yin ará ilé ti rí ojú bàbá wa, ẹ sì ti rí pé òjò náà ni àwọn wọ́n ń ṣe àìmọ̀fólóko.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá ìsàlẹ̀ ìjíròrò òwúrọ̀ náà ni.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n ń fi àdúrà ràn wá lọ́wọ́ lórí ètò ìjíròrò òwúrọ̀.
Ń kí wa lẹ́yìn.
Àwọn náà ni wọ́n tún wá ń yọjú sí ẹ̀yìn tiwa lóòrè ní. Bàbá wa, bóyá ká sọ pé ẹ bá wa ṣàfihàn ara yín náà káwọn ará ilé náà kí wọ́n fún àǹfààní àwọn tí wọ́n tí mọ̀ yín tẹ́lẹ̀.
Orúkọ tèmi ní Ìránṣẹ́ Ọlọ́run ajíhìnrere Olúwaṣeun Akínwándé.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ajíhìnrere Olúwaṣeun ọmọ Akínwándé. Mo mọ̀ pé gbogbo yín lẹ mọ̀ wọ́n. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ tí mọ̀ wọ́n ni ó di dandan kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní, kó tó di pé a máa lọ bọ́ sí agbami ọ̀rọ̀ Ọlọ́run, òun la máa pe àkórí ẹ̀ ní sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Wọ́n ní Bíbélì ní ká sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, káwa kó dẹ̀ lè máa rìn nípa ti ẹ̀mí.
Nípa ti ẹ̀mí.
Nítorí ẹni tó bá ti, bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ń rìn nípa ti ẹ̀mí àti lè ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, Á nira.
Ó lè mà. Á nira. Bẹ́ẹ̀.
Bàbá wa, ọ̀rọ̀ kékeré yìí, bóyá kẹ́ ẹ bá wa yànnàná ẹ̀ díẹ̀ fún bí ìṣẹ́jú bíi 2 ká tún tó gbé e.
Mo bẹ̀rẹ̀, Bíbélì ní pé ẹ̀mí ni Olúwa. Ẹnikẹ́ni tó bá wà nínú ẹ̀mí, ara ò lè borí ẹ̀mí. Ṣùgbọ́n ẹni tó bá ti fi ara, tó jẹ́ pé ó ti fi ara tí ò fi àyè gba ẹ̀mí, ara ló máa máa control ẹ̀. Ó ní pé ìjọba méjì ló ń control ayé ènìyàn. Ìjọba kìíní ni ìjọba Ọlọ́run. Ìjọba kejì ni ìjọba èṣù.
Èṣù.
Èyí téèyàn bá ti bá òfun ló máa control èèyàn. So Bíbélì sọ fún wa nínú ìwé Galatia, ó ní àwọn nǹkan tó ń ṣe iṣẹ́ ti ara tó ń fara hàn.
Tí a ṣe ara ń fi ara hàn.
Òun ni wípé ẹni tó bá ti fi ara lẹ̀ fún àgbèrè,
Àwọn nǹkan tó ń ṣiṣẹ́ tara.
tẹ́ḿpìlì Ọlọ́run ni wá, ní gbogbo wa ń ṣe. Kí ni tẹ́ḿpìlì tá à ń sọ? Ara wa ni tẹ́ḿpìlì. Ẹlòmíì ó ti fi ara ẹ̀ fún ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì alágbèrè ni. Ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run dẹ̀ kórìíra jù ni pé ẹ̀ṣẹ̀ tá a dá sí tẹ́ḿpìlì. Gbogbo ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ ju ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ó kórìíra jù níwájú Ọlọ́run ni ẹ̀ṣẹ̀ tí a dá sí tẹ́ḿpìlì ara wa. Alágbèrè, ọ̀mùtípara, ìréde òru, àwọn ẹ̀ṣẹ̀ yìí, ìṣọ̀tẹ̀, òun ni ó ní Ọlọ́run kórìíra jù. So ohun tá a bá ń sọ nípa ti ẹ̀mí àti ara, ẹni tí ó bá ti ń fi ara rẹ̀ dẹ́ṣẹ̀, ẹ̀mí Ọlọ́run ò lè wà níbẹ̀.
Nínú ẹ̀.
Èyí túmọ̀ sí pé Ọlọ́run ò lè lò.
Lè tí ẹ lè dúró síbẹ̀.
Ní pé inú wa ni ẹ̀mí Ọlọ́run yìí wà. Ẹ̀mí mímọ́. Ẹni tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run bá ti wà nínú ẹ̀, ohun tí ara ò lè borí ẹ̀.
Lè borí.
Ṣùgbọ́n ẹni tí ò bá ti gba ẹ̀mí Mímọ́ Ọlọ́run láàyè nínú ẹ̀, òun ni ara máa control, ló máa borí ẹ̀. N tó láti round it up ni wípé àwa tí a bá ti fi ara wa jì nínú Kristi, òun ni ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa máa darí. Òun ló máa mọ̀ pé ìjọba kan, ṣé rí, mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan o. Ṣé rí, ẹni tó bá ti dẹ́ṣẹ̀, ó mọ̀ pé òun dẹ́ṣẹ̀. Wọ́n ń pè nǹkan kan ní ẹ̀rí ọkàn.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀rí ọkàn, a máa wò pé, "À, nǹkan tí mo ṣe yìí ò dẹ̀ da."
Yìí ò dẹ̀ da.
Tó o bá ti ní ìdálẹ́bi nínú ẹ̀, tó ti rí pé, "À, nǹkan tó ṣe yìí ò da,"
Nínú ara ẹ̀.
da.
ó ti dẹ̀ṣẹ̀.
Ó ti torí ó ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
Ó ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. So, ó ní control. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà, ẹ̀ṣẹ̀ téèyàn mọ̀ọ́mọ̀ dá.
Mọ̀ dá.
Ẹ̀ṣẹ̀ kan wà, ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀ dá, tó dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀. Ó ti yé yín bẹ́yẹn. So ara yìí gangan ni ohun tó ń pè ní níbi tí ẹ̀ṣẹ̀ ti wá. Ara ni.
Ara ni ẹ̀ṣẹ̀ ti wá.
Ó ní àwọn ohun ara, àwọn tí ara
wọ́n fi ara hàn.
Panṣágà, àgbèrè,
Panṣágà, àgbèrè, irọ́
ìréde òru, ìmutípara,
ìmutípara, ìréde òru,
sínú ara ni.
Ìṣọ̀tẹ̀, àrankàn,
ìṣọ̀tẹ̀, àrankàn,
Bẹ́ẹ̀ ni.
tẹ̀m̀bẹ̀lẹ̀kun.
Bó ṣe jẹ́ nìyẹn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀ inú ara ló wà.
Inú ara ló wà.
Bẹ́ẹ̀ ni.
Ara ni.
Ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ni.
Ti ara ni. Ara yìí kẹ̀dẹ̀ rí, ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn ni ara máa ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn la.
Àbí k'Ọlọ́run ṣàánú wa.
Èso èèyàn nílò láti lè sẹ́ra ẹ̀. Òun wá ní pé tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ti wá wà nú ènìyàn, ẹ̀mí mímọ́ Ọlọ́run yẹn ni ó máa máa darí èèyàn, ni ò ní jẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ ara kó ṣẹlẹ̀, kó gbé wọ̀.
Ìfẹ́ tara kó gbé èèyàn wọ̀. Kéèyàn kúkú wá sún mọ́ àwọn ìlànà àwọn tí ohun ti
Ọlọ́run.
Ti ẹ̀mí.
Tí ẹ̀mí.
Sùúrù, ìfaradà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmójúkúrò.
Ìfẹ́.
Ìfẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun bàbá wa, dúpẹ́ àti sọ wípé àwọn àtúbà wa tún dé ìsàlẹ̀ Nítorí wọ́n ní àǹfààní àti wà pẹ̀lú wa lórí ètò láàárọ̀ ẹni.
kòkó, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí òun náà ni pé ká sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, nítorí pé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ó máa ń múyàn lọ sí bèbè ìparun ni. Ṣùgbọ́n tá a bá rìn ní ìlànà ti ẹ̀mí, èyí tí Ọlọ́run tìkára rẹ̀ tó fi rán wa pé ká máa rìn, àwa náà mọ̀ pé ilé ológo ò dájú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ adé òkè lọ́hùn náà, orin wo ló fẹ́ ká lọ wò báyìí ká fẹsẹ̀ rajó lé?
Ẹ jẹ́ ká ṣáà lọ wo orin ẹ̀mí kan, Ká fi gbọ́ Ọlọ́run tóbi.
Ká fi gbọ́ Ọlọ́run ga.
Ó tó ká gbọ́ Ọlọ́run tóbi.
Bẹ́ẹ̀ ni, ká gbé ga. Ó dà, èkejì mi ní ká lè wo orin tó bá dáa ká fi yin Ọlọ́run lógo nílé. Tá a bá padà dé, ẹ gbé òróró yín, ẹ gbé Bíbélì yín, ẹ gbé omi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbómi. Ẹ ti mọ̀ pé bàbá ọ̀rọ̀ àṣẹ ló wà lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè èní, torí bẹ́ẹ̀ ọ̀rọ̀ àṣẹ máa jáde sínú ayé yín. Bàbá ti ń padà dé láti ilé agbára báyìí, bàbá wa ń gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ náà nìyẹn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà níkàlẹ̀, Yétúndé Adéyẹmọ. Pẹ̀lú bàbá wa tá a jọ dé sórí ètò, ìránṣẹ́ Ọlọ́run alààyè Evangelist Israel Olúwaṣeun Akínwándé. Gbogbo wa náà la ṣì jọ wà lórí ètò. Ẹ rọra sà bàbá wa.
Yes, ma.
Ẹ̀lẹ́ ìyá wa.
Yes, ma.
Ẹ o, gẹ́gẹ́ bá a ṣe ti ṣèlérí fún yín kó tó di pé a lọ sí òkè lọ́hùn pé tá a bá ti padà dé, bàbá wa máa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ náà ni, kẹ́yìn náà kẹ́ ẹ ti múra sílẹ̀. Inú mi sì dùn pé ẹ ti múra sílẹ̀. Bàbá wa, ó yá ká gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀.
Olúwa kó ràn wá lọ́wọ́.
Àmín.
Jésù.
Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé yín ga. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọ̀rọ̀ kékeré tá ò sọ, Olúwa sọ di ńlá.
Àmín Jésù.
Jọ̀ọ́ ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Jọ̀ọ́ ṣiṣẹ́ ìrànwọ́.
Àmín.
Jọ̀ọ́ ṣiṣẹ́ ìgbéra.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbà mí láyè kí n kọrin kan.
Yes, sir.
Torí ọdún ti tán, a ti ń wọnú ọdún.
Bẹ́ẹ̀ ni o.
Ti kàn wá lára.
Ọdún ti dé báyìí.
Súnmọ́ ọdún, ọdún náà súnmọ́ wa.
Gbogbo ará ilé, Mo fẹ́ ká jọ kọ́ pọ̀ ní. Ó ní ọdún lọ sópin
Sópin o bàbá rere.
Bàbá
Bàbá máa ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí yóò pa wá lẹ́kún o lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o bàbá rere.
Ee,
Má jẹ́ káwọ́ lérí sọdún, má jẹ́ faṣọ ọ̀fọ̀ bóra. Ogun rọ́jú jẹ́ rọ́jú mu, má má jẹ́ ó jẹ́ ti tèmi. Àlàáfíà pípé ni mo fẹ́, fi ta mí lọ́rẹ. Jẹ́ n rí ná, jẹ́ n rí lò, bàbá wa ṣe mí lógo. Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
Dẹ̀rẹ̀ màmá
Má jẹ́ kó fìrè tèmi ṣàpínlẹ̀ lọ́dún tuntun, má má jẹ́ kọ́rọ̀ mi já sófo lọ́dọ̀ rẹ.
Sọ tiẹ̀ o.
Dábọ̀ Ọlọ́run mi dábọ̀.
Gbogbo ẹni tó ń gbóhùn mi láàárọ̀ yìí, àṣẹ kìíní tí Ọlọ́run ní sọ ni pé o ò ní fi ìbànújẹ́ ṣọdún.
Àmín.
Jésù.
Gbogbo àwọn tó ń ṣàmì ẹ láàárọ̀ yìí, ohun tọ́lọ́run ní sọ fún ẹ ni wípé ẹ máa parí ọdún yìí pẹ̀lú ayọ̀.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ìwọ̀nba díẹ̀ ló kù kọ́dún yìí fi parí, ẹ ní rógun àsúré.
Àmín Jésù.
Ẹ ní rógun àfẹsẹ̀jọlẹ̀.
Àmín Jésù.
Ẹ nínú orin yẹn tá a kọ yẹn, ó ní pé kó má jẹ́ kán fi ire tèmi
Yes, sir. Tiwa Bẹ́ẹ̀ ni.
ṣàpínlé.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, wọn ò ní fi ire yín ṣàpínlé o.
Àmín o Jésù.
Ó wá sọ̀rọ̀ yẹn, ó wá sọ mẹ́ pé kó pèsè fún àìní wa, ohun tá a máa fi ṣọdún, pé kí Ọlọ́run kó ṣe kí ni, kó pèsè.
Kó pèsè.
Òun ni mo wá fẹ́ sọ, ọ̀rọ̀ kékeré tí fẹ́ sọ láàárọ̀ yìí ni pé Olúwa yóò sì pèsè.
Olúwa yóò sì pèsè.
Olúwa yóò sì pèsè.
Pèsè.
Àìmọye iṣẹ́ mọ̀ pé ìparí ọdún àti onígbàgbọ́ àti onímàle àti gbogbo ènìyàn ló máa ń sáré káàkiri lópin ọdún. Ẹlòmíì á fẹ́ ra aṣọ, ẹlòmíì á fẹ́ ra adìyẹ, ẹlòmíì ìgbà yẹn ni new plan máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Tẹlòmíì máa plan pé òkè òun tiẹ̀ fẹ́ kó lọ ilé tuntun. Ìgbà yẹn ni ẹlòmíì ṣe òun tiẹ̀ fẹ́ ra mọ́tò tuntun. Òun fẹ́ oríṣiríṣi ohun ọ̀tun làwọn èèyàn máa fẹ́ ń ṣe nínú ọdún tuntun. Ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí ni wípé Olúwa yóò sì pèsè.
Lórúkọ Jésù. Amen.
Bíbélì ní pé jẹ́ kí olódodo kó pèlè ohun kan. Ó ní òun Olúwa yóò sì mú wá sí ìmúṣẹ.
Ìmúṣẹ.
Àṣẹ jáde.
Lórúkọ Jésù.
Ohun èrò tó ń rò lọ́tún tó o fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ẹ ní ọdún tuntun, ibi tí àmì bá ti lé, Olúwa yóò sì pèsè.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní Ọlọ́run yóò pèsè fún ọ.
Àmín.
Tó bá ṣe é ṣe nínú ìwé First King chapter 17, tabaka from 8 to 16, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀, Olúwa pèsè fún wòlíì.
Bẹ́ẹ̀ni.
Bí n ṣe ń sọ, èmi náà mo ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Olúwa yóò pèsè fún mi.
Àmín Jésù. Ọlọ́run bàbá wa.
Ó pèsè fún opó, opó, opó Nasara Safarati.
Bá Sárátì.
Ọlọ́run sì ṣe kí ni, ó pèsè fún ìwọ. Èmi ò mọ gbogbo ẹ tó ń wò mí tó ti ń wò pé ìrètí ẹlòmíì ti pin, ẹlòmíì ti ń wò pé báwo lòun ṣe fẹ́ ṣe, ọ̀nà wo lòun fẹ́ gbé gbà.
Hey. Fẹ́ gbé gbà.
Ọ̀rọ̀ Ọlọ́run ti jáde sí ẹ láàárọ̀ yìí pé Olúwa yóò pèsè.
Yóò pèsè.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé lọ́dún yìí, ọdún yìí, gbogbo ọdún tó o ti ń ṣe, ọdún yìí máa dùn jù bẹ́ẹ̀ nítorí pé ìrànwọ́ máa wá látòkè.
Àmín lórúkọ Jésù. Hey.
Ọlọ́run máa pèsè fún àìní rẹ.
Àmín.
Bíbélì sọ wípé Olúwa pèsè fún wòlíì, at the same time ó pèsè fún opó.
Kábíyèsí.
Opó tí ò ní, kò lọ́kọ, kò lónùrànwọ́, ṣùgbọ́n ìyàn mú ní ìlú yẹn débi wípé wọ́n wò ó pé ọ̀nà wo ló máa gbé gbà.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà ń sin ráìsì ti di 37,000 naira.
40,000, 42.
Ẹni tí ò dẹ̀ mọ̀ tó yẹ pé láti ra dìríkà gan wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Adìyẹ 8,000, 10,000, 12,000, kó tó wá tún sọ pé ó tún fẹ́ raṣọ fún ọmọ mẹ́rin márùn-ún, ó ti wá ń wò ó pé ọ̀nà wo lòun fẹ́ gbé gbà. Èló ní salary? Bóyá 40,000, ẹlòmíì 30,000, ó ń gba salary.
Olúwa o.
Nínú 30,000, adìyẹ, ó ti ra adìyẹ 10,000, ó ti ra rice, ó ti ra kò wá owó aṣọ ò tí ì yọ.
Yọ ń bọ̀.
Ó wá wò ó pé báwo lò ọ̀nà wo lòun fẹ́ gbé gbà, báwo lòun ṣe fẹ́ ṣe.
Ah, Olúwa o.
Ẹlòmíì kò síṣẹ́, kò sọ́nà, ó ti wá wò ó pé báwo lòun ṣe fẹ́ ṣọdún yìí.
Ìwọ lolùpèsè.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run rán mi sí ẹ láàárọ̀ yìí wípé Olúwa yóò pèsè.
Jésù. Àmín Jésù.
Opó yẹn, ìrètí ti pín.
Ló ti pín o.
Oúnjẹ the last meal pé káwọn tiẹ̀ jẹ òun àtọmọ ẹ̀ tóun bá ti jẹ́ báyìí káwọn kú dànù, pé nítorí pé ìyàn mú, ohun gbogbo le gan.
Tó kankan gan.
Bẹ́ẹ̀ni, ó le koko.
Bó ṣe le lórílẹ̀‐èdè yìí tó jẹ́ pé as at this morning sìn, petrol ó ti di 220.
250 gan.
Gbogbo èèyàn wá ń tò káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ti wò ó pé wo bó bá ṣe gbà ló máa gbà wo ẹ̀yin ọmọ. Ẹlòmíì ti wò pé bóyá gàrí gan làwọn máa múnú ọdún yìí tó ti ń rí ìrètí ti pin káàkiri. The same thing tó ṣẹlẹ̀ ní Samaria nígbà yẹn náà ni òun náà ló ń ṣẹlẹ̀ báyìí ń sìn.
Ìrètí ti pin.
Opó yẹn, ìrètí wọn ní pé káwọn jẹ oúnjẹ kan ṣo tó kù, táwọn bá ti jẹ káwọn kú dànù. Wòlíì Ọlọ́run kẹdẹrẹ, ebi tún ń pa. Ọlọ́run dẹ̀ rán lọ síbẹ̀ pé lọ sí ilé opó yẹn, ibẹ̀ ni oúnjẹ wà fún ẹ tí mo pèsè fún ẹ.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tó débẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Èèyàn kan ń gbóhùn mi láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Olùrànwọ́ kan ṣo péré tó máa ṣalábàárù ire fún ẹ, tó máa ràn ẹ́ lọ́wọ́, tó máa fà ẹ́ jáde kúrò nínú àìní yẹn.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì nínú ọ̀sẹ̀ yìí, ó yá, Ọlọ́run kó rán sí ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọlọ́run rán wòlíì sí opó.
Yes, sir.
At the same time, Ọlọ́run rán opó sí wòlíì. Ebi ń pa wòlíì. Opó, last minute tó ní láti jẹ kó kú ni ó ní. Ọlọ́run dẹ̀ rán wọn síra wọn. Ìwọ tó rá mi ṣe, ẹni tó fẹ́ ràn ẹ́ ọgọgọ ìṣòro tó máa ràn ẹ́ lọ́wọ́ kúrò níbẹ̀ Lọ́sẹ̀ yìí, Ọlọ́run máa rán sí ẹ.
Lórúkọ Lórúkọ Jésù. Àmín Jésù.
Wòlíì rí opó, ó bá a pàdé, ó dẹ̀ wọlé tọ̀. Ilé pọ̀ ní Samaria tí wòlíì lè wọ̀, ṣùgbọ́n ṣe jẹ́ ilé opó yẹn gangan ní Èlíṣà wọ̀ lọ, ní Èlíjà wọ̀ lọ ibẹ̀, nítorí pé òun gangan lọ́lọ́run rán sí. Ta lẹni tá a rán sí ẹ? Níbo ni olùrànlọ́wọ́ rẹ wà? Mo gbàdúrà, tó o bá ti ṣàmì, àwòrán rẹ, Ọlọ́run kò fi wọ́n.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ibi tí olùrànwọ́ rẹ wà gangan, ó nílò àwòrán rẹ, nítorí pé kó má lọ sọ́dọ̀ ẹlòmíì. Àwòrán rẹ gangan, Ọlọ́run kò fi wọ́n.
Àmín Jésù.
Òun ni wípé nígbà tí wòlíì Èlíjà tó dé ọ̀dọ̀ opó, opó ò jiyàn, ó ní ebi ń pa mí, tètè kọ́kọ́ ṣe tèmi náà, tètè kọ́kọ́ ṣe tèmi náà.
Tèmi ná.
Opó yẹn ò wò pé ọmọ òun máa wà ń bẹ, ebi máa ń pọ̀ ọmọ òun.
A máa máa kú.
A máa máa kú. Bóun bá tiẹ̀ máa kú, kóun tiẹ̀ jẹun náà. Bóun bá máa kú, kóun mu náà, kóun tiẹ̀ mọ̀ kóun jẹ last meal. Ó gbọ́ràn, ó gbọ́ràn sí wòlíì lẹ́nu. Ó ní tètè kọ́kọ́ ṣe tèmi náà. Opó dẹ̀ sáré lọ, pẹ̀lú eré ló fi ṣe. Ó ní ẹgbà bá mi, ẹgbà bàbá wa, ẹgbà bàbá wa, ẹgbà bàbá wa, ẹgbà. Ó dẹ̀ fún, ó ṣe tiẹ̀. Àṣẹ ọ̀rọ̀ ayé rẹ, àṣẹ ọ̀rọ̀ ló nílò. Nítorí kí ni mo fi mọ̀? Nítorí pé ọ̀rọ̀ la fi dá ayé.
Yes, sir.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lọ́lọ́run sọ, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà.
Kó wà.
Ìmọ́lẹ̀ dẹ̀ wà. Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Bíbélì sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára.
rẹ̀, bẹ́ẹ̀
Lára dá.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kan tí ayé rẹ nílò. Àwọn wo lórí àmì ẹ̀ṣẹ̀ lọ́sẹ̀ yìí, ó yá kó ṣe àtúnṣe.
Àmín.
Ọ̀rọ̀ ni wòlíì sọ, ó dẹ̀ sọ̀rọ̀, ó ní látò ní kòròfo òróró rẹ kì yóò gbẹ. Àmìkàtàbà.
Olúwa o.
Ó dẹ̀ yìí ti tájẹ́ẹ̀tì.
Hey!
Kòròfo rẹ ó ti gbẹ already.
Hey!
Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ wọnú kòròfo yìí, tó wọnú igbá yẹn, tó wọnú ibi tó ń kó oúnjẹ sí, tí ọ̀rọ̀ wọbẹ̀, oúnjẹ wá ní kíákíá.
Ọlọ́run.
Ọ̀rọ̀ fa oúnjẹ wá.
Lórúkọ
Ọ̀rọ̀ fa ọ̀pọ̀ wá. Ọ̀rọ̀ mú ìrànwọ́ wá.
Lórúkọ Jésù.
Tálẹ́ni tó rí àmì ṣe níbi tí ìrànwọ́ rẹ farapamọ́ sí, níbi tí ìrànwọ́ rẹ fojú sí, àṣẹ ọ̀rọ̀ ni mo fi sọ lọ́sẹ̀ yìí, ọ̀rọ̀ kó ṣàwárí ẹ̀ fún ẹ.
Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Wòlíì sọ ọ̀rọ̀ yẹn, ìrànwọ́ dẹ̀ dìde.
Àṣẹ tẹ̀lé bẹ́ẹ̀.
Wòlíì sọ ọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀ dẹ̀ dé.
Hey,
Ó ní kòròfo òróró rẹ kì yóò gbẹ. Alíkàpálíà.
Kábíyèsí Ọlọ́run.
O ti ń wò pé báwo ló ṣe fẹ́ ṣe, o ti ń wò pé ọ̀nà wo ló fẹ́ gbé gbà.
Gbé gbà.
Ọ̀rọ̀ Olúwa jáde sí ẹ láàárọ̀ yìí.
Ó jáde.
Lọ́sẹ̀ yìí, ọ̀nà máa là fún ẹ.
Àmín Jésù.
Lọ́sẹ̀ yìí, ìrànwọ́ máa dìde fún ẹ.
Àmín.
Lọ́sẹ̀ yìí, àánú máa dìde fún ẹ.
Àmín Jésù.
Olùrànwọ́ kan tí ayé rẹ nílò lọ́sẹ̀ yìí, Ọlọ́run máa gbé kù ẹ́.
Àmín Jésù.
Kí lohun tí mò ń sọ ni wípé ìrànwọ́ máa dìde.
Yes, sir. Àmín.
Àánú máa fọ̀hùn.
Àmín.
Ìgbésẹ̀ kan ló nílò láti gbé tí ìrànwọ́ máa dìde fún yàn. Èèyàn nílò láti rìn ní ọ̀nà tó tọ́. Èèyàn nílò láti ṣe kí ni?
Láti rìn ní ọ̀nà tó tọ́.
Báwo lèèyàn ṣe lè rí? Ìwé Matthew 6:30, Matthew 6:33, ó ní ẹ kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, wọ́n ní àti òdodo rẹ̀, ìyí tó kù a máa ṣe kí ni?
A máa
Addition ni a máa fi fún wa. Owó ni, aṣọ ni, ohun gbogbo a máa ṣe kí ni? A máa fi fún wa. That means pé opó yẹn, ó kọ́kọ́ ṣe tọlọ́run náà, ó kọ́kọ́ wá ìjọba ọ̀run náà, ó fohun tó ní, ó fi ń ra ọ̀run.
Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà
Ṣùgbọ́n ẹ tètè wá ìjọba Ọlọ́run náà Àti òdodo rẹ̀.
àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín.
Gbogbo nǹkan wọ̀nyí ẹ̀gbọ́n Àfikún ni ọlá, àlàáfíà, ìgbéga, ìṣerere, àlùyọ.
Hey,
Àfikún ni. Ó ní a ó sì ṣe kí ni? A ó fi kún. Ṣùgbọ́n ìjọba tọ́lọ́run ni kẹ́ ẹ kọ́kọ́ ṣe ná. Ẹ fi tọ́lọ́run síwájú. Ìwọ tó o fẹ́ ìpèsè, tó o fẹ́ kí Ọlọ́run pèsè fún ẹ, kọ́kọ́ ṣe ìfẹ́ rẹ̀ ná àti òdodo rẹ̀. Ohun tá à ń sọ lẹ́ẹ̀kan pé ìfẹ́ tara, ohun tó ń ṣe ti ara, ìwọ tó ń rédí òru, ìwọ tó ń ṣàgbèrè, fi gbogbo yẹn lẹ̀nà.
Sílẹ̀.
Kọ́kọ́ rìn ní ìlànà Ọlọ́run náà.
Ohun gbogbo tí ayé rẹ nílò, Ọlọ́run á ṣe kí ni?
Á pèsè.
Ọlọ́run á pèsè. Olùpèsè ni Ọlọ́run. Ohun gbogbo wà ní ìkáwọ́ rẹ̀. Wọ́n ní ó ní ohun gbogbo lódùlódù. So kí láyé rẹ nílò, Ọlọ́run ṣetán láti ṣe kíni? Láti ṣe fún ẹ. Àṣẹ jáde láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Níbi tí ayé dá ayé rẹ dúró sí.
Lórúkọ Jésù.
Mo lo ọ̀rọ̀ Olúwa.
Ọ̀rọ̀ Olúwa.
Tó o bá ti ṣàmì, Ọlọ́run kó mú ẹ kúrò níbẹ̀.
Àmín Jésù.
Ohun gbogbo tí ò fọhùn re nínú ayé rẹ lọ́jọ́ tó ti pẹ́, tó mú kí ayé rẹ sákì, mo gbàdúrà, mo fọhùn nínú ohun agbára nínú láàárọ̀ yìí lórúkọ Jésù, ó yá kó fọhùn eré.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé ti fi ẹtì, tó fi ti ẹtì, ẹlòmíì ó ń kọ́lé 7 years, 8 years, 9 years, kò ṣàṣeyọrí.
Olúwa.
Ẹlòmíì iṣẹ́ the same result, bó ṣe ṣe last year bẹ́ẹ̀ náà tún ni, kò lọ síwájú, kò padà sẹ́yìn, wọ́n ti sọ di adágún odò. Mo gbàdúrà, ìrànwọ́ kan ṣo péré tó máa ti ayé rẹ síwájú, tó o bá ti ṣàmì lọ́sẹ̀, Olúwa kó rán sí ẹ.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run kó rán sí ẹ.
Àmín.
Ó ní èmi yóò sì gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànwọ́ mi yóò ti wá? Ìrànwọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run tó dá ayé àti ọ̀run wá. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe lọ́sẹ̀ yìí, ìrànwọ́ kó wá ayé yín.
Àmín.
Jésù.
Ẹ gbọ́ eléyìí o, ọwọ́ tó ń rọ̀ yín sọ́wọ́, tó ń rọ̀ yín lọ́wọ́, tí ò jẹ́ kí ẹ rí ìrànwọ́. Ẹ mọ̀ pé ọwọ́ èèyàn lèèyàn fi ń gba ire.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ fún ní físà, ọwọ́ ló máa fi gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ fún kọ́kọ́rọ́ mọ́tò, ọwọ́ ló máa fi gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ ṣíkọ́lé, ọwọ́ ló máa fi gbà. Ọwọ́ ẹni la fi ń gbé ohun ire. Ọwọ́ kan wà tó máa wá rọ́yàn lọ́wọ́ tí ò kì í jẹ́ kí èèyàn kó rí ọwọ́ gbà á.
Olúwa.
Tẹ́ ẹ bá ti ṣàmì, àjèjì ọwọ́ tó ń rọ́ ẹ lọ́wọ́ tí ò jẹ́ kí ọwọ́ rẹ tẹ́wọ́ gba ire, tó o bá ti ṣàmì, ọwọ́ yẹn, ọwọ́ Olúwa kó gé dànù.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sẹ̀ yìí, ọwọ́ yín máa gbáre.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ìrànwọ́ máa dìde fún yín.
Àmín Jésù.
Ibi tẹ́ ò lè dé in the next 7 years, àárín 7 days kí ọdún yìí tó parí, Olúwa máa gbé yín débẹ̀.
Àmín Jésù.
Ó ti dàṣẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èhé, bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun. Èkejì mi, mo ní ká tẹ̀ kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Wọ́n ní ká tún lọ jẹ àǹfààní convention tó kọjá lọ nínú ìjọ
The Evangel Faith Mission.
The Evangel Faith Mission.
Tán ṣe ní kòpẹ́kòpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí àwọn èèyàn rí gbà.
Ah, oríire nìyẹn láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé náà, ẹ máa jẹ́ alábàápín ẹ̀ báyìí. Nítorí tá a bá ṣe ń lọ sókè lọ́hùn báyìí, à ń lọ jẹ́ alábàápín convention the Evangelical
The Evangel Faith Mission.
The Evangel
Evangel Faith Mission.
Ìjọ Ajínrere ti ìgbàgbọ́.
Yeah, the Evangel Faith Mission, ìjọ ajínrere ti ìgbàgbọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ àṣẹ tó rán síta nínú ìpéjọpọ̀ yẹn, gbogbo ẹ̀ náà làwa náà máa jẹ́ alábàápín lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹ̀ ní fún bí ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ káwa náà ká lọ jẹ́ alábàápín nínú ìsìn convention ti ọ̀dọ̀ àwọn bàbá wa tí ó ṣẹ̀ṣẹ̀ lọ tán, the Evangel Faith Mission. Káwa náà ká lọ gba ire, ká lọ gba ayọ̀ tiwa. Àbí kí ló ní mo sọ, èkejì mi?
Bẹ́ẹ̀ni.
Tá a bá fi máa padà dé, ẹ tún padà rí wa. Ẹ kú kalẹ̀, á padà bọ̀.
In that book of Mark chapter 4,
Nínú ìwé Máàkù orí 4, Bíbélì wípé
the Bible says they want to cross over to another city.
wọ́n fẹ́ tẹ̀síwájú lọ sí ìpele mìíràn.
That means that they want to leave the level they are
Ìyẹn ni pé wọ́n fẹ́ kúrò ní ìpele ibi tí wọ́n wà.
and they have to travel.
Wọ́n sì gbọ́dọ̀ rìnrìn àjò.
I am telling you this, no matter maybe your journey, as you begin another year today, there will be no storm in your way.
Mò ń sọ yìí fún ọ. Bí ó ti ò kí ìrìn àjò rẹ rí. Bí o ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún mìíràn lónìí. Kì yóò sí ìjì ní ọ̀nà rẹ.
You want to move from a promotion to another promotion.
O fẹ́ lọ láti ní ìgbéga kan sí ìgbéga mìíràn.
The Bible made us to know that
Bíbélì jẹ́ kí lè kó yé wa
there are possibility of storm.
pé ó ṣeé ṣe kí ìjì dìde.
But because he has made us to know
Torí pé òun ti jẹ́ ká mọ̀
that he is the master over storm.
pé òun ni olùdarí ìjì.
As you are beginning your journey, wherever you go, wherever you are, there will be no storm that will overcome you in Jesus' name.
Bí o ti ń lọ ní ìrìn àjò rẹ, ibikíbi tó o bá lọ, ibikíbi tó o bá wà, Sí ìjì ó sì máa borí lórúkọ Jésù.
He said, I should tell you,
Ó ní kí n tún sọ fún yín pé ibo ni ìgbàgbọ́ rẹ wà?
where is your faith? When you have moved with God,
Nígbà tó bá ń bá Ọlọ́run rìn, nígbà tó ti gbàdúrà sí Ọlọ́run,
when you have prayed unto God, when you have known the nature of the Almighty God,
nígbà tó ti mọ ohun tí Ọlọ́run fẹ́,
that He is God over all things.
pé òun ni Ọlọ́run lórí ohun gbogbo.
Where is your faith?
Ibo wá ní ìgbàgbọ́ rẹ wà?
He said you should hold your faith.
Ó ní kó o di ìgbàgbọ́ rẹ mú.
Stand on your faith.
Dúró lórí ìgbàgbọ́ rẹ.
He said I should tell you that there are some people.
Ó ní kí n sọ fún ọ pé àwọn ìjì kan wà.
There are some people.
Àwọn kan wà.
They don't stop. They don't stay. They don't stop in a place.
Wọn kì í dúró sójú kan.
They move from one place to another.
Àwọn a máa lọ láti ibìkan dé ibòmíràn.
They look for what they call miracle.
Àwọn a máa wá ìyanu kiri ni.
He said, I should tell you, this year you enter into,
Ó wá ní kí n sọ fún ọ. Ọdún tó o wọ̀ lónìí yìí o,
you better stand still and see the salvation of your God.
pé kó o dúró jẹ́ kí o sì rí ìgbàlà Ọlọ́run rẹ.
Evangel Faith Mission.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ìjọ ayé ìgbàgbọ́.
He said, I should remember that he told me some years ago that even whatsoever may be happen to people
Ó ní kí n rántí o pé òun sọ fún mi ní àwọn ọdún mélòó sẹ́yìn pé òun yóò kó lè máa ṣẹlẹ̀ sí àwọn ènìyàn
that making them to run into tears.
tó ń jẹ́ kí wọ́n máa bú sígbe.
When you take note of that around you,
Ó ní bẹ́ẹ̀ bá wòye nǹkan yìí láyìíká yìí, Ó ní ní tí yóò máa yọrí sí ẹ̀rí.
he shall turn to testimony. At the last day,
Lẹ́yìn ìníkẹyìn ọjọ́,
the days of the convention,
ní ọjọ́ àgọ́ àjọ, wàá béèrè pé Ọlọ́run,
you ask God that this time of the year,
ní ìwòye ọdún tó tún bọ̀,
I want to come back with my testimony.
Èmi náà fẹ́ wá pẹ̀lú ẹ̀rí tèmi náà.
There is a song that says,
Orin kan wà tó wípé,
Èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan.
Testimony is my turn, is my turn.
Èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan, èmi lẹ̀rí kan.
Testimony is my turn.
Láti jẹ̀rí o.
I want to testify.
Èmi lẹ̀rí kan.
It is my turn.
Nínú ẹbí mi.
In my family.
Èmi lẹ̀rí kan.
It is my turn.
Nínú ìpè mi.
In my calling.
Èmi lẹ̀rí kan.
It is my turn.
You ask for something.
Ó béèrè fún nǹkan kan.
Penina asked for the spirit of jealousness.
Pẹ̀línà béèrè fún ẹ̀mí owú jíjẹ.
Anna asked for a son.
Anna béèrè fún ọmọkùnrin.
And the Lord gave her sons and daughters.
Olúwa sì fún ní ọmọkùnrin àti ọmọbìnrin.
This is the last day.
Èyí ni ọjọ́ tó kẹ́yìn.
We are rounding up this convention.
À ń mú ìpàdé wá sí ìparí.
And Jesus asked them, "What do you want me to do for you?"
Jésù sì béèrè lọ́wọ́ wọn. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Jesus saw them.
Jésù rí wọn.
He knew that they were blind and they were shouting, "Jesus, the Son of David, have mercy on us.
Ó mọ̀ pé wọ́n ti pé wọ́n ń pariwo. Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún wa.
Have mercy on us."
Ṣàánú fún wa.
And Jesus went to them and he asked them, "What do you want me to do?"
Jésù wá lọ bá wọn. Ó béèrè lọ́wọ́ rẹ̀. Kí lẹ fẹ́ kí n ṣe fún ọ?
That is real assurance of what you want God to do.
Èyí ni ìdánilójú ohun tó fẹ́ kọ́ lọ kó ṣe.
What do you want God to do for you?
Kí ló fẹ́ kọ́ lọ ṣe fún ọ?
That by this time of the year, you will come back.
Pé ní ìwòye ọdún tó ń bọ̀, èmi náà yóò padà wá.
You will come back.
Ó padà wá.
You will come back.
Ó padà wá.
You share testimony.
Ó jẹ́rìí.
You will pay your vow.
Ó sọ ẹ̀jẹ̀ rẹ.
You pay your vow.
Ó sọ ẹ̀jẹ̀ rẹ.
Like Anna.
Bí Anna.
You pay your vow.
Ó sọ ẹ̀jẹ̀ rẹ.
Like Jacob.
Bí Jacob.
You pay your vow.
Ó sọ ẹ̀jẹ̀ rẹ.
Begin ask now.
Bẹ̀rẹ̀ sí béèrè báyìí.
Begin ask now.
Máa béèrè báyìí.
He say about your sons.
Ṣé nípa ọmọ rẹ ni?
He say about your daughter.
Ṣé nípa ọmọbìnrin rẹ ni?
He say about your work.
Ṣé nípa iṣẹ́ rẹ ni?
In Jesus' name we pray.
Ní orúkọ
So it shall be in Jesus' name.
Orúkọ Jésù, àmín.
Stand on your feet if you can understand.
Dìde sórí ẹsẹ̀ rẹ. Tí òye bá yé ọ.
Lórí gbogbo ohun tí ẹ bèrè yẹn.
All what you are asking.
Ògo bí ẹ̀mí pin kò ní jẹ́ tiyín.
Glory come, the life terminate will not be your portion.
Ọlọ́run yóò ṣe é ní tòótọ́.
God will do it truly.
Ó ní èmi ni ẹni tí ń jẹ́ èmi ni.
He said, "I am that I am."
Nígbà tí Mósè ń béèrè pé kí ni orúkọ yín sà?
When Moses was asking, "What is your name, sir?"
Torí mo mọ̀ pé Fáráò á bi mí
Because I knew Pharaoh will ask me, "What is the name of that your father?"
pé kí ni orúkọ bàbá yín yẹn. Ó sì wí fún pé Mósè, èmi ni ẹni tí ń jẹ́ èmi ni.
He told him, Moses, "I am that I am."
Ní orúkọ rẹ̀ tó ń jẹ́ yẹn,
In his name that he bears, that thing you've asking,
ohun tó béèrè yẹn, ògo díẹ̀ nípìn ò ní jẹ́ ti ìdílé rẹ̀.
glory come, life terminate will not be your portion.
Ọ̀rọ̀ kan máa ń ṣẹlẹ̀ láàárín àwọn ènìyàn dúdú.
Something do happen in the midst of black people.
A ní à ẹ̀ tí ẹ̀ lè mọ̀ kọjú orí ẹ̀ nìyẹn.
They will say, "You won't know that that is his age."
À bọ́ ṣe sí yẹn ó lógo púpọ̀.
He said the way they buried it was glorious.
Yes, nítòótọ́.
Truly, Bible says,
Bíbélì wípé òpin nǹkan ní ògo ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ.
end of a thing is better than the beginning.
Gbogbo ẹ̀yin àgbààgbà,
All the elders,
ìkẹyìn yín àti ọjọ́ òpin yóò lógo.
your end, your old age shall be glorious.
Ẹ ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
You will not go in another man's age.
Bí a ti ṣe àjọ̀dún ọdún yìí,
As we are celebrating this year convention,
bàbá tó bá wa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì lẹ́ẹ̀mí a ó jọ ṣe ni.
Next year we will do it together with our father who spoke with us on the internet.
Àwọn tó náà wọ́n manage ara wọn wá ni.
All people that says they manage themselves to the convention.
Kò sí manage of life fún wọn mọ́ báyìí.
No more manage of life.
Nítorí pé òun ni Olúwa Ọlọ́run àwọn ẹran ara.
Because he's the God of all flesh.
Kò sí ohun tó ṣòro ṣe fún un.
Nothing hard for him to do.
Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀ ní kú ikú òjijì.
All the elders, you will not die suddenly.
Yorùbá wípé
Yoruba says,
igi gbígbẹ á wà lóòró,
when the dry tree is on stand and the fresh one will fall.
tútù á sì máa ṣubú. Ìyẹn kì í ṣe ti àwọn ọmọkùnrin àti ọmọbìnrin Síónì.
That is not for the portion of the
Ẹ̀yin àgbààgbà dàbí igi gbígbẹ.
The elders are like a dry tree.
Àwọn ọ̀dọ́ ò ní kú lójú yín.
You will not die in your presence.
Àwọn ọ̀dọ́ ò ní kú lójú yín.
You will not die in your presence.
Àwọn ọmọ yín ò ní kú lójú yín.
Your children will not die in your presence.
Àwọn ọmọ tẹ̀mí ò ní kú lójú yín.
My children will not die in my presence.
Àwọn ọmọ tẹ́lẹ̀ ò ní kú lójú yín.
Our children will not die in our presence.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọdún tí a wọ̀ yìí,
This year we are entering.
àwa ti bẹ̀rẹ̀ ọdún tuntun.
We have started new year.
January 1 ní ti kàlẹ́ndà.
January 1 is the one of the calendar.
Àwa ti bẹ̀rẹ̀ ọdún tuntun.
We started our own.
Ọdún tuntun tí a bẹ̀rẹ̀ yìí, ẹ ó rówó ná,
This new year we start. You will see money spending.
ẹ ó rọ́nà gbégbà.
You will see how to do it.
Lórúkọ Jésù Kristi, ọ̀nà rẹ̀ ò ní dí mọ́ yín o.
In the name of Jesus You will not lack anything.
Ọ̀nà rẹ̀ ò ní dí mọ́ yín o.
You will not lack anything.
Ọdún tí a wọ̀ yìí, ìgbéyàwó yóò pọ̀ lọ rẹpẹtẹ.
In this year, wedding will be more.
Gbogbo ohun tí ń ṣe ìjì nípa ìgbéyàwó,
All the storm over marriage,
lórúkọ Jésù kò ní jà yín mọ́ o.
it will not blow against you.
Lọ́dún tí a wọ̀ yìí, lọ́dún tí a wọ̀ yìí, dedication wọn á pọ̀ lọ rẹpẹtẹ.
In this year we enter. In this year we enter. Dedication will be more.
Lọ́dún tí a wọ̀ yìí, dedication ilé á pọ̀ lọ rẹpẹtẹ.
In this year, we will dedicate house.
Lọ́dún tí a wọ̀ yìí, dedication mọ́tò á pọ̀ lọ rẹpẹtẹ.
In this year, dedicate cars.
It shall be year promotion. Promotion. Promotion.
Ọdún ìgbéga.
Promotion.
Ọdún ìgbéga.
Promotion.
Ọdún ìgbéga.
Double promotion.
Ọdún ìgbéga lọ́pọ̀lọpọ̀.
Double promotion.
Ìlọ́po ìgbéga.
Bóyá ẹ mọ̀.
Maybe you don't know.
Ọlọ́run mi ni Ọlọ́run tí ń break protocol.
My God is a God tí máa ń mú ìlànà kúrò, tí ń da ìlànà rú.
Lọ́dún tí ẹ wọ̀ yìí,
In this year we enter,
ìgbéga yín
your promotion,
yóò ga ju èrò ọ̀gá yín lọ.
it will be higher than your boss.
Ẹni tó bá náà fẹ́ dè yín lọ́nà,
Whoever want to block your way,
ìjì líle láti ìlà oòrùn,
mighty wind from the south, mighty wind from the east, mighty wind will the south blow them away.
ìjì líle láti ìwọ̀ oòrùn, ìjì líle láti gúúsù àti àríwá, yóò blow wọn dànù. Ọdún tí ẹ wọ̀ yìí, Bẹ́ẹ̀ bá jáde, ẹ padà wálé pẹ̀lú ẹ̀rí.
In This year, where you go out, you come back with testimony.
Ọdún tí ẹ wà yìí, ìjáde lọ yín yóò yọrí sí ìbùkún.
In this year, your going out shall result to blessing.
Ìpadà wọlé yín yóò yọrí sí ìbùkún.
Your coming back shall result to blessing.
Ibi gbogbo tí ẹ bá lọ, ẹ̀rí ni ó mú jáde.
Anywhere you go, you will testify.
Ní orúkọ Jésù.
Name of Jesus.
Gẹ́gẹ́ bí olórin yẹn,
As that
Singer.
Singer sing.
Ó ní èmi lẹ̀rí kan.
He said, "The testimony is my tongue."
Gbogbo ẹ̀yin tí a jọ ṣe àjọ̀dún ọdún yìí,
All of you who celebrate this year convention,
ẹ̀yin lẹ̀rí kan o.
testimony is your turn.
Ìdílé yín lẹ̀rí kan o.
Your family turn.
Lórúkọ Jésù, ẹ ó lu àlùyọ.
In the name of Jesus, you will succeed.
Ẹ ó lékè ṣá.
You will be.
Ẹ ó ju aṣẹ́gun lọ.
You will more than conqueror.
Ẹ ó ju aṣẹ́gun lọ.
You will be more than conqueror.
Mo ní ẹ ó ju aṣẹ́gun lọ.
You will be more than
Mo ní ẹ ó ju aṣẹ́gun lọ. Mo ní ẹ ó ju aṣẹ́gun lọ. Mo ní ẹ ó ju aṣẹ́gun lọ.
You will be more than conqueror.
Ẹkún àjọsùn ò ní jẹ́ tiyín.
You will not cry.
Ihun tí wọ́n fi pamọ́ sí yín lọ́wọ́,
What they did not kept in your hand,
wọn ò ní bèrè rẹ̀ lọ́wọ́ yín.
they will not ask it from your hand.
Àwọn òṣè ni,
People that will trouble you and they will be cater for you.
ọ̀gbá ni, àwọn tó ń bẹ nídìí ìkà
Those that are doing evil,
tí a sì tún máa ń kọ́kọ́ sáré lọ bá tó bá ti bẹ̀rẹ̀.
you will be the one you will run to.
Láyìíká yín, ọ̀run ó fòpin sí iṣẹ́ ọwọ́ wọn.
So your surroundings. Heaven put end to their work.
Ní orúkọ Jésù.
For Jesus.
Ẹ ó borí amọ́niṣe ni.
You will overcome evil people.
Ẹ ó ṣẹ́gun amọ́niṣe ni.
You will conquer them.
Àwọn ọmọ yín ò ní rí ibi.
You will not see evil.
Wọn ò ní kó ibi.
They will not meet evil.
Lọ́dún tá a wọ̀ yìí, ilẹ̀kùn iṣẹ́ rere yóò ṣí sílẹ̀.
In this year, good door of joy will open.
Lọ́dún tá a wọ̀ yìí, ilẹ̀kùn admission higher institution yóò ṣí sílẹ̀.
In this year, door of admission will open.
Lọ́dún tá a wọ̀ yìí, àwọn ọmọ yóò ní lọ sìnrú ní ibi tí wọ́n ti pa wọ́n.
In this year, your children will not go and serve where they will kill them.
Ẹ gbọ́n tí mo wí.
You don't hear what I'm saying.
Nígbà tó ọmọ yẹn dẹ̀ fẹ́ lọ fún service,
When that boy wants to go for service,
ó ní, "Daddy, ẹ gbàdúrà fún mi.
he said, "Daddy, pray for me.
Daddy, ẹ gbàdúrà fún mi, mo ti ń lọ."
Daddy, pray for me. I want to go and serve."
Daddy nínú àdúrà ẹ̀, ó wá ronú ibi tó ń lọ.
Daddy in his prayer, he now remember where he's going.
Ó ní wọ́n burú ń bẹ̀.
He said they are wicked there.
Wọ́n lọ ń pààyàn ń bẹ̀ torí ẹ̀sìn.
He said they used to kill people there because of religion.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá wa bẹ̀rẹ̀ sí ní sunkún
Immediately the father began to cry.
láti lọ jọ́ ìsìn fún orílẹ̀-èdè
To go and serve
nípa àwọn ọmọ yín.
through your children.
Ẹ̀ ní sunkún lé lórí.
You will not cry over it.
Àwọn tó bá lọ fún service, wọ́n á lọ re, wọ́n á bọ̀ re.
Those who are going to service, go safely, come Heaven will connect them for good.
Ọ̀run á connect wọn sí rere, fún rere.
For good.
Ọ̀run á connect wọn.
Heaven will connect them.
Gbogbo ẹ̀yin ọmọbìnrin Síónì,
All the daughters of Zion, Zion, all the daughters of Zion, you are beautiful.
ẹ̀yin ọ̀dọ́mọbìnrin, arẹwà nìyí. Ẹ dára lọ́pọ̀lọpọ̀.
You are so beautiful.
Ẹ kì í ṣe ní ìyà.
You are not a useless.
Ẹ ní fi ọ̀tá yín ní ọkọ.
Not marry your enemy as your husband.
Ẹ ní ṣọkọ fẹ́ o.
Not marry wrong person.
Lórúkọ Jésù, ẹ ní ṣọkọ fẹ́ o.
Not marry wrong husband.
Pásítọ̀ kan sì wí pé ó yẹ ká dúpẹ́ fọlọ́run o.
A pastor says, supposed to thank God o.
Mo ní lérí àwọ̀.
I say, in what area?
Ah, pẹ̀lú gbogbo àwọn ọmọ wa wọ̀nyí ni.
He said, with all these our children,
Ọkọ wọn ni wọ́n fẹ́.
they marry their own husband.
Wọn ò ní wàhálà.
They don't have any trouble.
Mo wí ní orúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Àtọkùnrin àtobìnrin.
Or male and female.
Ọmọ ìjọ Evangel Faith Mission.
All the children They will not carry wrong bow.
Ẹ ní ṣe egun gbé o. Ẹ ní fẹ́ni tí ó pa yín o.
You will marry someone that will
Ní orúkọ Jésù.
Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Wọ́n kì í congratulation.
Kí kú oríire.
Wọ́n kì í congratulation.
Greet you kú oríire.
Ó ti rí bẹ́ẹ̀ náà.
It is so.
Torí pé òun lọ́ba tó ń jẹ́ èmi ni.
Because he is the God of I am that I am.
Ara orúkọ rẹ̀ ni àmín.
His name, one of the names is Amen.
Ah, nígbà tí mo sì ka Bíbélì, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ orúkọ tí Ọlọ́run ń jẹ́
When I read my Bible, I saw it. Many names that God bear,
nípa ohun tó ṣe,
it is concerning what he has done.
òun ló mú orúkọ yẹn jáde.
That's what brought about those names.
Abraham sì wọnú aginjù yẹn lọ.
Abraham Enter into the wilderness with one promised child.
pẹ̀lú ọmọ ìlérí kan ṣo tó ní. Ó ní èrò pé òun fẹ́ lọ pa ọmọ yẹn.
He has aim that is going to kill that child.
Torí pé Ọlọ́run sọ pé kóun lọ pa á.
Because God has instructed him to go and kill him.
Ó mú gbogbo ohun èlò lọ́wọ́.
He carry all the material.
Ísákì sì ń bí pé, "Daddy, gbogbo nǹkan la ti mú dání yìí.
He was asking, "We get everything.
Ibo ni ọ̀dọ́ àgùntàn wà?"
Where is that ram?
Ó ní Ọlọ́run á pèsè.
Then God will provide.
Nígbà tó sì débẹ̀, nígbà tó débẹ̀, Ọlọ́run fi ara rẹ̀ hàn pé òun ló lùpèsè.
When they got there, when they get there, God proved himself that he is the provider.
Bó ṣe fẹ́ pa ọmọ náà, áńgẹ́lì di sì wí fún pé, "Abrahamu, Abrahamu, mo ti rí ìgbàgbọ́ rẹ.
And they are about to kill that child. Says, Abraham, Abraham, I see your faith.
Má ṣe dá ọwọ́ bí ọmọ yẹn.
Don't lay hands on that child.
Má ṣe pa ọmọ yẹn.
Don't kill that child.
Wo ọ̀kan yẹn.
Look forward.
Wo àgbò funfun yẹn.
Look forward.
Lò ó fún ọmọ náà."
Use it in the place of that child.
Abraham sì wò, ó sì yíká.
Abraham look around.
Ó ní orúkọ rẹ̀ ní Jehovah Jireh.
Say his name, God that provides.
Bẹ́ẹ̀ tí ń lọ nínú ọdún yìí, bẹ́ẹ̀ tí ń lọ nínú ọdún yìí, ẹ ó gba orúkọ tuntun
As you are going this year, as you are going this year, you will receive new name.
nípa tí Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé.
Through God that creates heaven and earth, you will receive a new name.
Ẹ ó gba orúkọ tuntun. Olúwa yóò yà yín lẹ́nu.
The Lord will
Olúwa yóò yà yín lẹ́nu.
God will surprise God will surprise you.
Olúwa yóò yà yín lẹ́nu. Yóò pèsè fún yín.
He will provide for you.
Yóò máyọ̀ yín kún.
He will provide for you.
Yóò mú yín dúró nínú ìgbàgbọ́.
He will increase you.
Ẹ ò ní ṣubú.
You will not fall.
Ẹ ò ní ṣubú.
You will not fall.
Ẹ ò ní padà sẹ́yìn.
You will not go back.
Ó ti rí bẹ́ẹ̀ náà.
It is so.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èkejì mi, ó ga jù.
Ó lágbára.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ prophetic prayer ní bọ́ta.
Ló ń jáde, àwọn ọ̀rọ̀ àṣẹ ló ń jáde.
Ah, ni mò ń kó tèmi mọ́ra báyìí.
Ta ni ò ní kó mọ́ra?
Ó dàbí ìgbà tá a bá sọ pé Jésù kórè dàálẹ̀.
Mo hé.
Jésù kórè dàálẹ̀.
Mo hé, mo hé, mo hé.
Mo hé, mo sì dà sápò.
Ó gbé lọlé.
Gbogbo ẹ̀yà ara ilé náà, ó dá wa lójú pé ẹ ti he tiyín, ẹ dẹ̀ ti dà sápò. Bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ribiribi.
Olúwa ló kú iṣẹ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ nítorí pé ká dúpẹ́ tí bàbá wa sọ pé káwa náà wá lọ jẹ àǹfààní tí wọn ò bá sọ bẹ́ẹ̀.
Àǹfààní nínú ẹ̀ bẹ́ẹ̀ ni. Nígbà torí àti ẹ̀ lọ.
Àráyè lọ.
Ẹ̀yin náà ó ṣe ẹ̀ lọ. Wọ́n dẹ̀ àti wá mú wá sójú bàbá wa ní ẹ afẹ́ náà ń bẹ̀ sáfẹ́fẹ́.
Ẹ̀yin náà sì ti wá ti ṣe kí ni, ẹ ti gba èrè tiyín. Gbogbo èrè tí ẹ ti gbà lóòrè ní láti ìgbà tí bàbá wa ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ní ti ìsìn tá a lọ wò á jẹ́ àjẹmọ́nú fún wa lórúkọ Jésù Kristi.
Àṣẹ Èdùmàrè.
Èkejì mi, jẹ́ a máa dágbére lórí.
Ká máa fi ire àtayọ̀ dágbére lówùúrọ̀ yìí, ká tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà yìí náà ní tọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ó dìgbà kan náà lápá ọ̀dọ̀ tèmi bíbáyìí.
Bàbá wa, ẹ̀yin náà bóyá kẹ́ bá wa dágbére náà fún àwọn aráalé.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Ọ̀sẹ̀ ayọ̀ la máa ṣe o.
Àmín.
Jésù Olúwa wa.
Ẹ ṣeun. Ẹ o bí mi náà ṣe ń sọ wípé a ti fi àdágbà ètò tèmi rọ̀ síbì kan, tá a sì ti ń sọ pé gbogbo ìbùkún tá a rí gbà ká mú délé láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi náà tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tẹ́ ẹ fẹ́ràn. Tẹ́yin náà bá dàbí bàbá wa, tẹ́yin náà fẹ́ ká bá yín kó gbogbo ọmọ tẹ́ ẹ bí nínú ilé ìjọsìn yín síta. Ẹ̀yin ẹ ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa @Ọ̀nàbàjọ Ọláwálé, tàbí kẹ́ tẹ ṣọwọ́ sí wa lórí Kaftan Television Yorùbá. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ká bá yín ṣe, gbogbo ẹ̀ náà la máa ṣe. Bàbá wa, kó tó di pé a máa sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Ọ̀rọ̀ ẹyọ kan tó kù yẹn, ó yẹ bá wa jù ú.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún yín wípé lọ́sẹ̀ yìí, ire àti àánú níbi tó farapamọ́ sí kó wá yín rí.
Àmín.
Jésù.
Ire àti àánú níbi tó wà gangan kó wá yín débi tẹ́ ẹ wà.
Àmín Jésù.
Kí ayọ̀ yín kó kún.
Àmín.
Kí ìrànwọ́ kó dìde fún yín.
Àmín.
Ohun tẹ́ ẹ̀ tọ́ sí tó tọ́ sí yín, Ọlọ́run kó fi lé yín lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn àlejò dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan